TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí àjúrẹ́bí àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Kì í ṣe mímọ̀ ṣe wa, oore ọ̀fẹ́ Ọlọ́run náà ní àríwá. Ẹ jẹ́ máa kí wípé a kú oṣù tuntun, happy new month. Ẹ̀mí wa á ṣe púpọ̀ rẹ̀ láyé. Gbogbo ohun tí a bá ń gbé ṣe nínú oṣù tuntun yìí, a máa yọrí sí rere ni. Àní róhun gbé sọnù bí ò ṣe bí ọmọ nínú ọdún tuntun yìí. Gbọgbọrọ lọ́wọ́ ń yọjú rí lọ, gbọgbọrọ la máa yọjú àwọn ọ̀tá wa lọ nínú oṣù yìí. Ohun mèremère a máa ṣe bẹ́ẹ̀, a máa wọlé tọ̀ wá nínú oṣù tuntun tí a wà yìí. Happy new month. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Tàná oníjọ tèní, tèní oníjọ tàná, torí àwọn ìròyìn yẹn la tuntun kó débìbà fún yín láti máa mú wọn wá sí etí ìgbọ́n yín lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Láì dènà pẹnu, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjú, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé òdú ni mí, mi kì í ṣe àìmọ̀fólókò, torí ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tì yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Lẹ́nìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ níbi tí a ti máa bẹ̀rẹ̀ wípé abala mẹ́ta láti ẹ̀rọ ètò yìí. Abala àkọ́kọ́ láti kọ́kọ́ fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn. Abala ẹlẹ́ẹ̀kejì láti lọ sí orí pápá láti lọ fún yín ní ìròyìn eré ìdárayá. Abala ẹlẹ́ẹ̀kẹta láti máa túṣu désàlẹ̀ kòkó àwọn ìròyìn tá a ti mú kókó orí wọn wá ṣáájú fún yín. Òkèlè àkọ́bùn mi gẹ́gẹ́ bí kókó àárọ̀ òní, òun ni bí a ṣe ń ṣe pọ̀pọ̀ ṣinṣin ìsàmìsí àyájọ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìyàwó ààrẹ ló sọ̀rọ̀ o. Kí ni wọ́n sọ nípa ti àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ní ìsàmìsí ọjọ́ òní, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí èyí ṣe jẹ́ ọjọ́ wọn gangan, wọ́n mà tuntun béèrè fún nǹkan kan láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà? Ẹ láǹfààní láti mọ ohun tí wọ́n béèrè fún ní àárọ̀ òní náà ni kò ní di ọ̀la. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé ẹni tí ń ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin àgbà torílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Godswill Akpabio, ó mà ti fi ohun kan léde. Oníṣẹ́ rí ẹni tí ń ṣe òṣìṣẹ́ àjọ elétò ìdìbò tí wọ́n ní kó máa lọ sí ọgbà àtúnwàṣe, èmi kọ́ ni mo ránṣẹ́ o. Gẹ́gẹ́ bí Godswill Akpabio ti ṣe sọ ọ̀rọ̀ náà di mímọ̀ láti tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ yẹn ní àárọ̀ òní. Bákan náà, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé àwọn èèyàn kan tí wọ́n wá láti apá àríwá, wọ́n mà ti sọ bí wọ́n ṣe fẹ́ gbé ìgbésẹ̀ wọn ní ọdún 2027, pé ẹni báyìí ni àwọn yóò ṣe kíni, àwọn yóò ṣe àtìlẹ́yìn fún. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu wípé kì í ṣe ààrẹ tó wà níbẹ̀ lásìkò yìí ni wọ́n ń sọ o. Ẹ láǹfààní láti mọ ẹni tí wọ́n ń sọ ní àárọ̀ òní. Bákan náà, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé àwọn ilé ìfowópamọ́, wọ́n ti bẹ̀rẹ̀ o, wọ́n ti fẹ́ máa yọ àwọn owó kankan lórí wípé wọ́n ń ṣe SMS transaction, ìyẹn àtẹ̀ránṣẹ́ tí wọ́n yóò máa fi ránṣẹ́ sí yín tẹ́ bá ṣòwò kan sí ẹnìkan. Èèlò gan ni wọ́n fẹ́ máa yọ? Ṣé kò ní ṣe àwọn ọmọ Orílẹ̀-èdè Nàìjíríà léegun ẹ̀yìn. Ẹ láǹfààní láti gbọ́n yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Olóyè ọ̀kan gbòógì nínú ẹgbẹ́ òṣèlú APC ó ti rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ ṣètẹ́wọ́gbà àtìlẹ́yìn tí wọ́n mú wá fún yín láti orílẹ̀-èdè Russia o lórí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Olóyè àgbà wo ló sọ eléyìí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé gómìnà Babájídé Sanwó-Olú òun ló mà tuntun rọ àwọn ọ̀dọ́ yìí pé ẹ lọ forúkọ sílẹ̀ fún iṣẹ́ ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà kó tó ṣe kí ni, kó tó pẹ́ jù. Gómìnà Babájídé Sanwó-Olú, kí ló dé tó ṣe sọ eléyìí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Wọ́n ti ti ilé ìjọsìn lọ́lọ́kọ̀ òjọ̀kan, wọ́n ti tì í pa ní ìpínlẹ̀ Ògùn àti àwọn ibùdó mìíràn. Lórí kí ni wọ́n ṣe tì wọ́n pa wọn? Nítorí àwọn nǹkan tó fi ń ṣe ìpalára fún àwọn ará ìlú. Kí ni wọ́n fi ń ṣe ìpalára? Ẹ láǹfààní láti gbọ́n yẹn lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Bákan náà, ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín wípé lórí ọ̀rọ̀ Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀ àti Aláàfin Ọ̀yọ́, Ọba Ọ̀wọ̀ Adé, Ọba Ọ̀wọ̀ Adé mà ti jáde nípa ti fọ́nrán kan èyí tó ń jáde tó ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára látàrí bó ṣe ń kí Ọ̀ọ̀ni lórí ìjókòó. Ọ̀rọ̀ ti jẹyọ lórí rẹ̀ o. Ẹ láǹfààní láti gbọ́yàn náà lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ẹ jẹ́ n tún sọ di mímọ̀ fún yín wípé ilé ẹjọ́ ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti yọ̀ǹda arábìnrin kan tó fa àpò nǹkan ọmọkùnrin ọkọ rẹ̀ tó fà á ya ní ìpínlẹ̀ Èkìtì. Wọ́n ti fà á lé ẹ̀ka ètò ìdájọ́ lọ́wọ́ o yín pé ohun tó bá wù yín, ẹ lọ fi arábìnrin náà ṣe. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Bákan náà, ẹ jẹ́ n sọ dímọ̀ fún yín wípé ìbẹ̀rùbojo ló ti wà ní kalẹ̀ o látàrí bí ọkọ̀ tí ń gbé òkú tó ń gbé pósí lọ tún ṣe ìpalára fún àwọn èèyàn márùn-ún mìíràn ní ìpínlẹ̀ Èkó ní o. Irú kí leléyìí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń tara ṣàṣà kí n lọ sí orí pápá kí n lọ ṣeré ìdárayá. Tí n bá wá dé, màá wá yànnàná ìròyìn yẹn lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ padà sí abala tá a pè ní láti orí pápá, níbi láti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Tàná òníjọ tèní, tèní òníjọ tàná, torí àwọn ìròyìn yẹn láti ṣe bẹ́ẹ̀ láti kó wá bíbà fún yín ní àárọ̀ òní. Ilé láti máa ń kẹ́ṣọ̀ọ́ ròde o gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà tá a mọ̀ sí Flying Eagles, akọ́nimọ̀ọ́gbá wọn Aliyu Zubairu, òun ló ti sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ni wọ́n ní àfojúsùn o láti rí pé àwọn débi ife ẹ̀yẹ àgbáyé èyí tí yóò máa wáyé lórílẹ̀-èdè Chile, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fẹ́ kópa níbi ìdíje AFCON Under 20 èyí tí yóò máa wáyé ní ọdún tí a wà yìí. Ẹ má gbàgbé, wọ́n ní àwọn orílẹ̀-èdè mẹ́rin tí wọ́n bá láǹfààní láti dé ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin semi-final níbi ìdíje AFCON ti under 20 ní ilẹ̀ adúláwọ̀ èyí tó ti gbìnàyà lórílẹ̀‐èdè Egypt ni wọn yóò láǹfààní láti lọ sí orílẹ̀‐èdè Chile ní ọdún yìí láti lọ ṣojú ilẹ̀ adúláwọ̀. Bí ẹ kò bá gbàgbé wípé ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles ni wọ́n tó àṣeyọrí yìí wò gbẹ̀yìn ní ọdún 2015, gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ ọ́ dímọ̀ lásìkò yìí wípé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn, ìyẹn Zubairu, òun ló ti kéde rẹ̀ wípé àfojúsùn àwọn ni pé àwọn fẹ́ lọ síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé náà, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ èyí tí ó ṣe pẹ̀lú àwọn oníròyìn ní àná. Wọ́n sọ di mímọ̀ wípé ẹ wo, kò sóhun kan tí a kò ti fi gbáradì báyìí, àti gbáradì gẹ́gẹ́ bó ṣe yẹ kí a gbáradì lónìí láti rí pé àwa náà ṣe dáadáa níbi ìdíje ti AFCON Under 20 gẹ́gẹ́ bí yóò ti ṣe máa wáyé ní òpin gẹ́gẹ́ bí Ó sì máa wáyé nínú oṣù tí a wà yìí gangan. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ Victor Osimhen. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn ní orílẹ̀-èdè France àti agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, ìyẹn Gallas, òun lọ ó ti ń sọ dímọ̀ pé òun ní ìgbàgbọ́ wípé Manchester United ní ibi tí yóò dára púpọ̀ jù fún ẹni tí ń ṣe Victor Osimhen, gẹ́gẹ́ bí William Gallas ṣe ti sọ eléyìí di mímọ̀. Ẹ má gbàgbé wípé Victor Osimhen ló wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray pẹ̀lú àdéhùn àyálò láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Ibi tí ọ̀rọ̀ wá dé tó yìí, oríṣiríṣi ikọ̀ agbábọ́ọ̀lù ni wọ́n ti ń ṣẹ́wọ́ sí Victor Osimhen wípé kó máa bọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù àwọn. Ibi tí ọ̀rọ̀ wá dé tó yìí, pẹ̀lú góòlù 31 àti ìrànlọ́wọ́ 7 èyí tí Victor Osimhen ti ṣe níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó pọ̀ dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray. Níbi tí ọ̀rọ̀ dé tó yìí, ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, Arsenal, Chelsea ni wọ́n ti nawọ́ sókè wípé àwọn fẹ́ ra agbábọ́ọ̀lù yìí, wípé kó máa bọ̀, kó máa bọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù àwọn. William Gallas ló ti wá dá sí ọ̀rọ̀ náà wípé ẹ wo, ẹ jẹ́ kí Victor Osimhen máa lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United torí yóò ṣe dáadáa púpọ̀ púpọ̀ fún wọn lásìkò yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ náà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní nípa ti ìròyìn eré ìdárayá. Ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ Cristiano Ronaldo. Sí Ronaldo, kí ló ṣẹlẹ̀ sí Ronaldo? Ní òun àti ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Al Nassr ti já kúrò níbi ìdíje kan tí wọ́n pè ní AFC Champions League, ìpele ikọ̀ ẹlẹ́ni semi-final ẹlẹ́ni mẹ́rin ni wọ́n ti já kúrò nígbà tí wọ́n nà wọ́n pẹ̀lú àmì ayò 3-2 ní ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n kojú fi nà wọ́n. Ronaldo, ẹni tí kò tí ì rí ọwọ́ ba ife ẹ̀yẹ kankan lórílẹ̀‐èdè Saudi Arabia, ló tún di wípé ó tún bá ìjákulẹ̀ pàdé o nípa ti àǹfààní èyí tó tún rí láti lè sọ wípé à òun tún fẹ́ gba ife ẹ̀yẹ kan nísà tí a wà yìí, ṣùgbọ́n ìgbìyànjú rẹ̀ lásìkò yìí ó ti já sí pàbó, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ẹni tí ń ṣe Cristiano Ronaldo ní orílẹ̀-èdè Saudi Arabia, àǹfààní tí ó tún rí láti gba ife ẹ̀yẹ ló ti já sí asán báyìí. Bákan náà ní Cristiano Ronaldo ó dúpẹ́ púpọ̀ púpọ̀ lọ́wọ́ àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù náà fún àtìlẹ́yìn tó sì ṣe bẹ́ẹ̀ gbóríyìn fún àwọn agbábọ́ọ̀lù rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Al Nassr wípé ẹ wò ó, eléyìí ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà nìyẹn, ẹ jẹ́ ká tẹ̀sí ọwọ́ iwájú, life continues, gẹ́gẹ́ bó ṣe sọ. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ Rafinha. Wọ́n ní Rafinha ó mà ti pa àkọsílẹ̀ Lionel Messi rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona pẹ̀lú bí wọ́n ṣe gbá àmì ayò 3-3 pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Milan ní àná òde yìí. Rafinha, ẹni tí wọ́n sọ di mímọ̀ pé òun ni ó ti ń léwájú báyìí o láti gbá góòlù wọlé níbi ìdíje UEFA Champions League ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin semi-final. Ó ti gbá wọlé ju Messi lọ nígbà tó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, gẹ́gẹ́ bí Rafinha ti ṣe ṣe ìrànlọ́wọ́ kan lánàá tó sì gbá góòlù kan wọlé lánàá. Eléyìí ni wọ́n fi wá sọ di mímọ̀ pé ẹni tí ń ṣe Rafinha yìí, òun ni ó ń léwájú báyìí tá bá sọ̀rọ̀ nípa àwọn assist, ìrànlọ́wọ́ àti góòlù tí ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ti gbá wọlé níbi ìdíje UEFA Champions League ní ìpele ikọ̀ ẹlẹ́ni semi-final. Eléyìí ni Rafinha ni ó fi ń dábí ẹ̀dùn rọ̀ bí òwe fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona lásìkò yìí. Wọ́n ní góòlù tó ti gbá wọlé ó jẹ́ góòlù 51, ìyẹn 51 goals níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 51 níbi gbogbo ìdíje. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti Rafinha. Ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ Lamine Yamal. Kí ló ń ṣẹlẹ̀ sí Lamine Yamal? Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé akọni tẹ́lẹ̀ rí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, Thierry Henry, ni ó ti sọ di mọ̀ wípé ṣẹ́rí Lamine Yamal yẹn, ó lè ṣe dáadáa ju Lionel Messi lọ àti Cristiano Ronaldo lọ́jọ́ iwájú, látàrí bí agbábọ́ọ̀lù yìí, ọ̀dọ́mọdé agbábọ́ọ̀lù ẹni ọdún 17, ṣe kópa ribiribi níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àná níbi tí wọ́n ti gbá àmì ayò 3-3 pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Milan níbi ìdíje UEFA League, Lamine Yamal ló ṣe dáadáa dábí ẹdùn rọ̀ bí òwe lórí dáúlà rẹ̀ lò níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àná. Ibi tí ọ̀rọ̀ wá dé dòye, wọ́n ní pẹ̀lú bó ṣe dé ìpele ìfẹsẹ̀wọnsẹ̀ 100 fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ó ṣe bẹ́ẹ̀, ó ṣe ohun tó yẹ kó ṣe nígbà tó sàmì sí lọ́nà àrà tó yà lárọ̀tọ̀. Thierry Henry ni ó ti wá sọ dímọ̀ pé ẹ wo Lamine Yamal yìí, bí mo ṣe ń rí yìí, ó máa dájú Cristiano Ronaldo àti Messi lọ lọ́jọ́ iwájú. Bákan náà ni Kàrájà náà dá sí o, òní ní gbogbo ìgbà tóun bá wọ Lamine Yamal yìí, bíi Messi ni òun rí ní orí pápá. Ẹ jẹ́ kí n kúrò lọ́dọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, kí n lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Kí ló ṣẹlẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea? Akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, Enzo Maresca, ló ti sọ di mímọ̀ pé owó kò lè ṣe bẹ́ẹ̀, kò lè gba ife ẹ̀yẹ fún ikọ̀ agbábọ́ọ̀lù kankan. Ó sọ ilé ìṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí wọn yóò máa gbá lónìí ní ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin semi-final níbi ìdíje Conference League èyí tí wọn yóò gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Djurgården ní alẹ́ òní. Gẹ́gẹ́ bí Enzo Maresca ti ṣe wá sọ di mímọ̀ pé anáwó rọ̀gbọ̀rọ̀gbọ̀ láti gbé àwọn agbábọ́ọ̀lù wọlé kò garanti, kò sọ wípé a máa ṣe kíni, a máa gba ife ẹ̀yẹ púpọ̀ púpọ̀. Nígbà tí ó mẹ́nuba ọ̀rọ̀ yìí, ó ní ẹ wò, ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n ti ń gbáradì láti ṣe dáadáa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ alẹ́ òní, ṣùgbọ́n ẹ yọ ti ọ̀rọ̀ owó kúrò ní pé tí kò bá tí a bá lówó a lè fi gba ife ẹ̀yẹ, ìyẹn ò túmọ̀, ìyẹn ò ní túmọ̀ lásìkò yìí. Gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé àwọn agbábọ́ọ̀lù wọn ni wọ́n ti wà ní ìkalẹ̀ láti rí pé àwọn ṣe kí ni, àwọn ṣe dáadáa níbi ìdíje ìfẹsẹ̀wọnsẹ̀ alẹ́ òní. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ti ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ẹ jẹ́ kí n lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ruben Amorim òun ni ó ti ń sọ̀rọ̀ lásìkò yìí ó ní pé ẹ wò ó, níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, ohun tó wà lọ́kàn àwọn ni wípé àwọn fẹ́ gba Europa League, ṣùgbọ́n tí àwọn bá wá gbà gan, ìyẹn ò túmọ̀ sí wípé kó pa àṣìṣe àbí ìbànújẹ́ àwọn rẹ̀ ní sáà tí a wà yìí. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe Ruben Amorim ti ṣe sọ di mọ̀ bí wọ́n ṣe ń ṣe ìpalẹ̀mọ́ láti kojú ikọ̀ agbábọ́ọ̀lù Athletic Bilbao ní ìpele semi-final ní èní lórílẹ̀‐èdè Spain. Gẹ́gẹ́ bí Ruben Amorim ti ṣe wá sọ di mọ̀ pé ẹ wo, a gbìyànjú gbogbo ohun tá a lè ṣe, ṣùgbọ́n a bá ṣe fìdí rẹmi níbi ìdíje English Premier League, ó ṣe bẹ́ẹ̀, ó sì ń dùn wá lásìkò yìí. Tá a bá tẹ̀ gba eléyìí gan, kò tí lè pa àṣìṣe yẹn rẹ́, kò tí lè pa àmì yẹn rẹ́ bá a ṣe kùnà láti ṣe dáadáa níbi ìdíje English Premier League. Ruben Amorim òun ló sọ eléyìí dímọ̀ ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ alẹ́ òní. Òníyàn ṣe wọn lọ́kà ṣe gbogbo ẹni tẹ́fẹ́ bá jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣewọ́ ò ní bàjẹ́. Níbí la ó rí mọ́ fún ti ìròyìn eré ìdárayá. Ìròyìn wà nílẹ̀ o, gẹ́gẹ́ bí a ti ṣetán láti máa mú wá sí etí ìgbọ́nyín lórí ọ̀rọ̀ Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀ àti Ọwọ̀ Adé. Níbo lọ̀rọ̀ dé dúró báyìí? Ẹ láǹfààní láti gbọ́ oríṣiríṣi ọ̀rọ̀ gbáǹkọ́gbè èyí tó ti jẹyọ lórí ọ̀rọ̀ náà. Bákan náà, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín pé àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà lẹ́nìí tí ń ṣe àyájọ́ àwọn òṣìṣẹ́, wọ́n máa ń béèrè fún nǹkan kan. Kí ni wọ́n ń béèrè fún? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ìyàwó ààrẹ àwọn náà dá sí o ọ̀rọ̀ èyí tí ń lọ lásìkò yìí ń pé ẹ̀yin òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ ṣe eléyìí ó tó, eléyìí pọ̀, ó pọ̀ púpọ̀. Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ àti ẹni tí ń gba ìjọba àpapọ̀ lámọ̀ràn ní pé ẹ ṣe ìtẹ́wọ́gbà ohun tí wọ́n ń gbé wá fún yín yìí láti ṣe ìrànlọ́wọ́ fún iléeṣẹ́ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́. Obìnrin tí ó fa àpò nǹkan ọmọkùnrin ọkọ rẹ̀ ya, ibo lọ̀rọ̀ rẹ̀ dé dúró báyìí? Ibo ni wọ́n tún ní kí wọ́n gbé lọ? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń lọ sókè náà, tí ń bá dé kí wàá tẹnubọ ìròyìn. Ẹ kú ìkàlẹ̀.
Ọ̀dà, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ níbi tí màá ti bẹ̀rẹ̀ ní àárọ̀ òní, torí ààrẹ ọjọ́ mú solókun èyí tó bá gbọ́ àlọ́, ó di dandan kó gbọ́ àbọ̀ lórí àwọn ìròyìn tá a ti kọ́kọ́ mú kókó rí wọn wá fún yín ṣáájú. Ní báyìí, a fẹ́ máa bọ́ oníṣù wá níbi tí ó lápẹ̀rẹ̀ ni. Òkèlè àkọ́bùnmi láàárọ̀ òní, òun ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ èyí tí obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Aṣòfin Olúrẹ̀mí Tinubu, tí ń ṣe ìyàwó ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ló mà ti ṣe bẹ́ẹ̀, ló ti gbé oríyìn fún gbogbo àwọn òṣìṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń ṣe pọ̀pọ̀ ṣinṣin ìsàmìsí àyájọ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Níbẹ̀ ló ti sọ dímọ̀ wípé ẹ wò ó, ẹ má jẹ́ ká parọ́ tanra wa, ẹ wò ó, àwọn òṣìṣẹ́ ní ọ̀pákùtẹ̀lẹ̀ ìdàgbàsókè ní orílẹ̀-èdè Nàìjíríà o. Ó ṣàpèjúwe àwọn ará bíi wípé àwọn gangan ni wọ́n mú ìlọsíwájú bá orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú bí wọ́n ṣe ń ṣe iṣẹ́ sí. Ó sọ eléyìí nínú àròkọ ọ̀rọ̀ ìkíni kú oríire èyí tí wọ́n fi ránṣẹ́ sí gbogbo àwọn òṣìṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà ní àná òde yìí. Níbẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ pé ẹ fi àsìkò yìí kẹ́ tún fi ara jìn, ẹ ti ń fara jìn tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, ẹ tún fi ara jìn sí iwájú láti máa pèsè àwọn àǹfààní ọ̀tun fún gbogbo wa lórílẹ̀‐èdè Nàìjíríà nípa bí ẹ ṣe ń ṣiṣẹ́ sí. Gẹ́gẹ́ bí ìyàwó ààrẹ ti ṣe gbóríyìn fún àwọn òṣìṣẹ́ lọ́lọ́kọ̀ òjọ̀kan, ó ní inú mi dùn, ayọ̀ mi kún, mo sì fi ọ̀rọ̀ ìkíni kú oríire mo fi ránṣẹ́ sí gbogbo ẹ̀yin òṣìṣẹ́ ní pé ọdún yìí ó ti bá yín láyé, ó ti bá yín láyọ̀, ẹ ṣe ọ̀pọ̀ rẹ̀ lókè erùpẹ̀. Ó wá sọ dìímọ̀ pé gbogbo ìgbìyànjú wọn ní orílẹ̀-èdè Nàìjíríà ni ó ti ń so èso rere. Gẹ́gẹ́ bí ìyàwó ààrẹ ti ṣe sọ dìímọ̀ pé orílẹ̀-èdè tó bá fẹ́ ga, tó bá fẹ́ ní ìtẹ̀síwájú, kó mú ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ ńlọ́kùnkúndùn o. Gẹ́gẹ́ bí àwọn òṣìṣẹ́ orílẹ̀-èdè Nàìjíríà ti ṣe ń ṣe lásìkò yìí, ó lóun gbé tán fún wọn gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣe sí nípa ti iṣẹ́ wọn lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní òun kí wọn, òun sì kí wọn kú àjọyọ̀ àyájọ́ àwọn òṣìṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní òun gbàdúrà fún wọn wípé ohun mèremère èyí tí ó ti bẹ̀rẹ̀ lórí wọn lórílẹ̀-èdè Nàìjíríà kò ní ṣe bẹ́ẹ̀, kò ní dákú sójú kan àbí kò ní tẹsẹ̀ dúró sójú kan lórílẹ̀-èdè Nàìjíríà. Ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Aṣòfin Olúrẹ̀mí Tinubu, òun ni ó ń sọ eléyìí láti bá àwọn òṣìṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ọjọ́ wọn. Inú ìwé ìròyìn Daily Post òun ni mo ti kà á ní àárọ̀ òní. Ó dá o, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ àwọn èèyàn tí ọ̀rọ̀ náà kàn gbọ̀ngbọ̀n báyìí. Àgbáríjọ àwọn òṣìṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń fi ohùn léde o. Àwọn àti akẹgbẹ́ wọn TUC ni wọ́n ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, lẹ́ni gangan ní ọjọ́ wa, ohun tí a fẹ́ ni wípé kí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n tètè ṣe àgbéyẹ̀wò owó òṣìṣẹ́ tó kéré jù, ìyẹn 70,000 minimum wages tí wọ́n ti san, tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní san fún wa tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n pẹ̀lú bí owó náà ṣe ń tẹ̀ wá lọ́wọ́ kò tó nǹkan kan. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní èní tí wọ́n ṣe kíni, tí wọ́n ṣe àjọyọ̀ ọjọ́ wọn lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní ọ̀rọ̀ yìí ló jẹyọ lẹ́yìn tí ẹni tí ń ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin ti orílẹ̀‐èdè Nàìjíríà àti àwọn ẹnì kejì rẹ̀, ìyẹn ilé ìgbìmọ̀ aṣojúṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà, ni wọ́n ti sọ di mímọ̀ pé ẹ wo, ẹ jẹ́ ká jọ fi ọwọ́ sowọ́pọ̀, ẹ̀yin òṣìṣẹ́, láti mú ìlọsíwájú bá orílẹ̀‐èdè Nàìjíríà, láti ṣí àǹfààní sílẹ̀, àwọn àǹfààní ọ̀tun, ohun mèremère wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ fún àwọn òṣìṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà ní pé àwọn ń gbìyànjú láti ṣètò fún àwọn òṣìṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n ọwọ́ àwọn kún lásìkò yìí. Gbogbo ohun tí àwọn bá lè ṣe, àwọn á gbìyànjú láti ṣe fún àwọn òṣìṣẹ́. Gẹ́gẹ́ bí àwọn òṣìṣẹ́ yìí, àwọn olórí wọn ti wá sọ tí wọ́n lọ ṣe ètò ìfọ̀rọ̀wérọ̀ ni wọ́n ti wá sọ di mímọ̀ pé ẹ wo, látìgbà tí wọ́n ti yọwọ́ ìrànwọ́ epo kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, tí nǹkan dẹ̀ ti rí bó ṣe rí, tí wọ́n tún san 70,000 minimum wages fún wa, owó yẹn ò tó nǹkan kan. Ohun tá a fẹ́ lásìkò yìí, gẹ́gẹ́ bí a ti ṣe ń ṣe pọ̀pọ̀ ṣìnṣìn àyájọ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ni wípé ẹ bá wa ṣe àgbéyẹ̀wò owó yìí.
Ẹ bá wa fi kún èyí tí ẹ fún wa yìí, kò tó nǹkan kan. Ẹ wò ó, àwọn ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Wọ́n ṣàpariwo, wọ́n rawọ́ ẹ̀bẹ̀ o, bí ẹ̀bẹ̀ bí ọ̀rọ̀ ni wọ́n fi sọ lásìkò yìí. Àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ké tantan o sí ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà nípa ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá wa ṣàgbéyẹ̀wò owó òṣìṣẹ́ tó kéré jù lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Eléyìí òun ló mà ní ṣe pẹ̀lú ẹni tí ń ṣe abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Godswill Akpabio. Kí ló ṣẹlẹ̀ sí Godswill Akpabio? Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní àsìkò yìí wípé ẹ wo Godswill Akpabio, òun ló mà ti fi ohùn léde wípé ṣe rí ẹnìkan tó jẹ́ òṣìṣẹ́ fún àjọ elétò ìdìbò lórílẹ̀-èdè Nàìjíríà, èyí tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti fi sí àtìmọ́lé. Ẹ wò ó, èmi kọ́ ni ó ń ṣiṣẹ́ fún o, èmi sì kọ́ ni mo rán níṣẹ́, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ èyí tí ó fi léde, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń fi ẹ̀sùn lọ́lọ́kọ̀ òjọ̀kan kan ẹni tí ń ṣe Godswill Akpabio wípé ṣẹ̀bí ẹni yìí, ìwọ gangan ló ń ṣiṣẹ́ fún, kí ló wá dé tí ọ̀rọ̀ rẹ̀ fi yọrí sí ọgbà àtúnwàṣe? Ló wá mú kí ẹni tí ń ṣe olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin ti orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Godswill Akpabio, wá sọ di mímọ̀ pé ẹ wo ẹni tí wọ́n sọ sí ẹ̀wọ̀n wípé kì í ṣe òun ló ń ṣiṣẹ́ fún, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ẹ má gbàgbé, ọ̀jọ̀gbọ́n Peter Ọgbọ̀n, òun ni ẹni tí wọ́n ti fi ọwọ́ òfin gbé ní pé ó ṣiṣẹ́ màdàrú níbi ètò ìdìbò tí ó wáyé kọjá lórílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé àtìgbà náà ni wọ́n ti fi ọwọ́ òfin gbé bàbá náà, ohun tí bàbá náà sì ti wà ní àtìmọ́lé. Níbi tí ọ̀rọ̀ wá dé dòye, wọ́n ní iṣẹ́ ìwádìí tí wọ́n ṣe, wọ́n rí pé ẹni yìí ó dàbí pé Akpabio ní ó ń ṣiṣẹ́ fún. Akpabio fúnra rárá rẹ̀ ó ti wá jáde wípé rárá o, ẹ má fohun tí mi ò ní jẹ, ẹ má fi lọ̀ mí ní orí ọ̀rọ̀ yìí, àti wípé ẹni yìí èmi ò mọ̀ rí o, wọ́n fẹ́ fi gbogbo eléyìí, wọ́n fẹ́ fi bà mí lórúkọ jẹ́ ni o. Gẹ́gẹ́ bí Godswill Akpabio ti ṣe sọ di mímọ̀ wípé èmi ò ní kéèyàn lọ ṣe ohun tí ó máa gbé dé ọgbà àtúnwàṣe o. Gẹ́gẹ́ bí Godswill Akpabio ti ṣe wá sọ di mímọ̀, wọ́n ní ẹ wò ó, láìpẹ́ láì jìnnà, gbogbo èèyàn gbàgbọ́ wípé láìpẹ́ láì jìnnà ni wọn yóò ṣe kíni, ni wọn yóò ṣe ìdájọ́ òdodo lórí ẹni tí ń ṣe ọgbà yìí, ẹni tí wọ́n ti fi sí àtìmọ́lé. Ẹ wò ó, Akpabio, àtìgbà tó ti dé ipò aṣòfin ní orílẹ̀-èdè Nàìjíríà ni ó ti ń sọ di mọ̀ pé gbogbo nǹkan tó fi ń lọ̀ mí yìí o, èmi ò mọ̀ kankan nípa rẹ̀ o, ẹ jẹ́ kí ẹlẹ́rù kó dẹ́rù rẹ̀ gbé, èmi kọ́ ni mo rán níṣẹ́ o. Godswill Akpabio òun ló ń tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ yẹn ní àárọ̀ òní. Ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post kí ẹ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́. Ó dà, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn apá àríwá. Kí ni àwọn apá àríwá, kí ni wọ́n tún sọ ní àárọ̀ òní? The Arewa Consultative Forum, àwọn ni wọ́n mà ti ń sọ̀rọ̀ sókè lásìkò yìí o, wípé ẹ wo ẹni tó bá wá láti apá àríwá gangan la máa ṣe àtìlẹ́yìn fún níbi ètò ìdìbò gbogbogbò ní ọdún 2027 ní orílẹ̀-èdè Nàìjíríà, torí àwọn ní ìgbàgbọ́, àwọn sì fi ara jìn fún gbogbo ohun tó máa mú ìdàgbàsókè bá apá àríwá ní àwọn fẹ́ tẹ̀lé lásìkò yìí, gẹ́gẹ́ bí wọ́n ti sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé ìgbìmọ̀ náà èyí tó wáyé ní ìlú ìpínlẹ̀ Kaduna ní ọjọ́rú ọ̀sẹ̀ tí a wà yìí. Níbẹ̀ ni wọ́n ti sọ láti ẹnu alága ìgbìmọ̀ náà, ìyẹn Alhaji Bashir, ìyẹn Dahatu, òun ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, àwa láti apá àríwá, a ò ní ṣe àtìlẹ́yìn fún ẹnikẹ́ni mọ́ tí ò bá ti wá láti apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà, tí ó sì jẹ́ ká mọ ohun tó ní ní ìkalẹ̀ fún wa nípa ti ìgbé ayé ìrọ̀rùn àti ìdàgbàsókè wa. Ẹni tí ò bá ti lè ṣe eléyìí, àwọn ò ní ṣe àtìlẹ́yìn fún wọn, gẹ́gẹ́ bí àwọn ará bí yìí ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn wípé ẹ wò ó, níbi tọ́rọ̀ dé tó yìí, àwọn náà fẹ́ bomi rin àwọn nǹkan kan lápọ̀dọ̀ ti àwọn náà fẹ́ ṣe ààbò fún àwọn èèyàn wọn. Dahatu yìí, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ alákòóso fún ọ̀rọ̀ agbára, ni ó ti wá pagi ìkìlọ̀ fún àwọn èèyàn tó wà ní apá àríwá ní pé ẹ̀ ń kojú Ìṣòro kan lásìkò yìí ẹ mú mọ̀, ṣùgbọ́n ẹ jẹ́ kí ìṣọ̀kan kó wà láàrin yín lásìkò yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mọ̀ pé ẹ jẹ́ ká faradà di ibi ètò ìdìbò tó ń bọ̀ lọ́dún 2027 ká lè mọ ibi tí a fẹ́ fì sí nípa ti ọdún náà. Nígbà tí wọn yóò tún sọ̀rọ̀ sí iwájú, wọ́n tẹnumọ́ ọ̀rọ̀ wọn o wípé ẹni tó bá ti wá láti apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà ni àwọn yóò ṣe àtìlẹ́yìn fún, àwọn ò ní ṣe àtìlẹ́yìn fún ẹnikẹ́ni tí ò bá ti wá láti ọ̀dọ̀ àwọn. Ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post ní àárọ̀ òní kẹ́ lọ ka ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dáhùn, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn ilé ìfowópamọ́ lọ́lọ́kọ̀ọ́jọ̀kan ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ ní àsìkò yìí o wípé ẹ wò ó, kò sóhun tí a fẹ́ ṣe lórí ọ̀rọ̀ yìí mọ́, ó máa gbìnàyà ní o ní ọdún tí a wà yìí. Kódà èní gangan ni wọ́n sọ pé ó máa gbìnàyà. Àwọn ilé ìfowópamọ́ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ pé owó èyí tá a fẹ́ máa yọ nínú owó gbogbo ẹ̀yin tẹ́ bá ní owó ní ilé ìfowópamọ́, èní ló máa bẹ̀rẹ̀ o. Wọ́n ní owó àtẹ̀ránṣẹ́, owó àláàtì, gẹ́gẹ́ bí ẹ ti ṣe ń rí àwọn àláàtì lọ́lọ́kọ̀ òjọ̀kan, owó tí a fi ń fi àtẹ̀ránṣẹ́ ránṣẹ́ sí yín, ẹ máa retí rẹ̀ o, á bẹ̀rẹ̀ sí ní yọ láti èní lọ, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn ní àná òde yìí ni wọ́n ti sọ di mímọ̀ pé ẹ má wò ó, ẹ má yiri ẹ wò, èní ló máa ṣe kí ni, èní ló máa gbìnàyà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Wọ́n ní eléyìí ló wáyé látàrí bí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, eléyìí ló wáyé látàrí bí ilé-iṣẹ́ ìkànsí ara ẹni telecommunication company bí wọ́n ṣe ṣe kí ni, bí wọ́n ṣe tẹ̀lé ọ̀rọ̀ tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà sọ fún wọn, tí àwọn náà sì gbìyànjú láti jáwé sóbì nǹkan tí wọ́n. Eléyìí ló fi wá di wípé àwọn ilé ìfowópamọ́ wo wọ́n ti sọ di mímọ̀ pé lẹ́nìí ni àwọn yóò bẹ̀rẹ̀ sí ní máa yọ 6 6 náírà lórí SMS èyí tí ẹ bá fi ń ṣe kí ni, tẹ́ bá fi ń gba àláàtì àbí ẹ fi ń ṣe transaction ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní kó má bàa dé bá yín lójijì la ṣe ní ká sí yín nígbẹ́rẹ́ ìpàkọ́ kàtà yín lólobó, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn ní àsìkò yìí. Ẹ wò ó, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé ẹ̀yin tẹ́ bá wá ń lo international number, owó tá a máa já lọ́dọ̀ tiyín ó máa ṣe bẹ́ẹ̀, ó máa ju ti àwọn ti orílẹ̀-èdè Nàìjíríà lọ, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀. Wọ́n ti bẹ̀rẹ̀ o, èní ló máa bẹ̀rẹ̀ o, wọ́n máa máa yọ 6 6 náírà lórí àtẹ̀ránṣẹ́ tí ilé ìfowópamọ́ máa fi ránṣẹ́ sí yín lórí ibẹ̀ ṣe ń ṣe owó yín sí. Ẹ wò ó, ẹ̀yin tí ọ̀rọ̀ kàn, ẹ kú àmúmọ́ra o. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹyọ nínú ìwé ìròyìn ti Vanguard ní àárọ̀ òní. Ó yá, láti bẹ̀ ẹ jẹ́ kí n ṣe bẹ́ẹ̀ kí n tẹ̀ sí ọwọ́ iwájú lọ sí ojú ọjà. Tí n bá dé kí wá tẹnubọ àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan wípé eléyìí ló kù. Ẹ wò ó, àwọn wo ni wọ́n gba ìjọba àpapọ̀ lámọ̀ràn wípé ẹ ṣe ìtẹ́wọ́gbà ohun tí wọ́n ń gbé wá fún yín láti orílẹ̀-èdè Russia o? Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́. Àwọn ilé ìjọsìn tí wọ́n fi òfin dè ní ìpínlẹ̀ Ògùn, kí ni wọ́n ṣe gangan? Ẹ jẹ́ kí n lọ kí n dé tí ọ̀pọ̀ adé Aláàfin Ọ̀yọ́ àti Ọ̀ọ̀ni tilé Ifẹ̀ ìyẹn náà wà ńlẹ̀ o. Ẹ jẹ́ ká lọ ká dé kí wá yànnà ẹ̀ kú ìkàlẹ̀.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV.
Ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tá a dúró yìí láti máa tẹ̀síwájú láti máa fún yín ní àwọn ìròyìn ẹlọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹnìkan tí ń ṣe ọ̀kan gbòógì olóyè nínú ẹgbẹ́ òṣèlú APC, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Alhaji Alzani Yayasa, òun ló ti rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti tètè fi èròǹgbà rẹ̀ kọ́ sí ibì kan kó sì ṣe ìtẹ́wọ́gbà ìrànlọ́wọ́ tí orílẹ̀-èdè Russia mú tọ̀ wọ́n wá láti bá wọn gbógun ti ìwà ìgbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà. Yàyàsà yìí, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ adarí fún ètò ìpolongo ti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ìpínlẹ̀ Kano, ni ó ti rawọ́ ẹ̀bẹ̀ yìí níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan tó wáyé ní àná òde yìí wípé ẹ wò ó, òun rí wípé orílẹ̀-èdè Russia wọ́n wá láìpẹ́ yìí tí wọ́n sì ṣe ìlérí fún orílẹ̀-èdè Nàìjíríà wípé àwọn yóò kún àwọn ọmọ ológun ní ọwọ́ nípa ti èròjà àti àwọn nǹkan mìíràn láti lè máa gbógun ti ìwà ìgbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní eléyìí ní ìjọba àpapọ̀ nílò lásìkò yìí kí wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀, kí wọ́n tètè ṣe ìtẹ́wọ́gbà nǹkan wọ̀nyí kó tó di wípé ó pẹ́ jù. Gẹ́gẹ́ bí ẹni Yàyàsà yìí ṣe ti sọ di mímọ̀ pé òun wá fẹ́ fi àkókò yìí rọ ẹni tí ń ṣe Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ṣe ìtẹ́wọ́gbà ohun tí wọ́n gbé wá fún ọ yìí ó ní láti orílẹ̀-èdè Russia láti lè gbógun ti ìwà ìgbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, wọ́n ti sọ̀rọ̀. Ọ̀kan gbòógì olóyè àgbà nínú ẹgbẹ́ òṣèlú APC ni ó ti fi ohùn léde fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé kó gba ìrànlọ́wọ́ tí orílẹ̀-èdè Russia mú wá fún wa lórílẹ̀-èdè Nàìjíríà láti gbógun ti ìwà ìgbésùmọ̀mí. Ẹ lọ sínú ìwé ìròyìn Punch ní àárọ̀ òní kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi tí ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Èkó, ìyẹn Babájídé Sanwó-Olú, ó mà ti ṣe bẹ́ẹ̀, ó ti rọ àwọn ẹni tí ń ṣe ọ̀dọ́ lọ́lọ́kọ̀ọ́jọ̀kan ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Èkó, wípé kí àwọn náà ṣe bẹ́ẹ̀, lọ́kùnrin lóbìnrin, kí wọ́n lọ fi orúkọ sílẹ̀ fún iṣẹ́ ọmọ ológun lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní eléyìí ó tún jẹ́ ọ̀nà kan tí wọ́n lè fi ní ọrọ̀ tí wọ́n bá lè ṣe àmúlò àǹfààní yìí dáradára. Eléyìí ló wáyé nínú àtẹ̀jáde tí wọ́n fi léde láàrin ọ̀sẹ̀ yìí láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe akọ̀wé sí ìjọba ìpínlẹ̀ Èkó, ìyẹn Olúmúyìwá Ọ̀jẹ́lábí, ló kéde rẹ̀ wípé ẹ wò ó, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi àkọsílẹ̀ yìí àti àǹfààní yìí síta, mò ń lérò wípé ó yẹ kí gbogbo àwọn ọ̀dọ́ lọ́kùnrin lóbìnrin tètè gbájúmọ́ nǹkan wọ̀nyí gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ lórúkọ ẹni tí ń ṣe gómìnà Babájídé Sanwó-Olú. Eléyìí ni ó fi wá sọ di mímọ̀ fún àwọn alẹ́nulọ́rọ̀ wípé ẹ wò ó, ẹ̀yin ọba, ọ̀rọ̀ yìí kàn yìí, pàápàá jùlọ nígbà tí wọ́n wà ní ààfin Ọlọ́fìn ti Ìṣẹ̀rẹ̀ Ọlọ́fìn ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ti rọ ọba yìí pé ẹ bá wa bá àwọn ọmọ yín sọ̀rọ̀, àwọn ọ̀dọ́ obìnrin lọ́kùnrin, ẹ sọ fún wọn wípé àǹfààní mà ṣí sílẹ̀, àǹfààní tí ó kọjá wípé wọ́n rán wọn lọ sí ojú ogun lásán òun ló wà níbi iṣẹ́ tí wọ́n ṣí sílẹ̀ nípa ti iṣẹ́ ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí wọ́n ṣe bẹ́ẹ̀, kí wọ́n forúkọ sílẹ̀ fún nǹkan wọ̀nyí láti lè mú ìdàgbàsókè bá àwọn nǹkan bí ìmọ̀ ẹ̀rọ, ìmọ̀ èyí tí wọ́n ti ní tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Gẹ́gẹ́ bí gómìnà Babájídé Sanwó-Olú ti ṣe wá sọ di mímọ̀ wípé ẹ wo, ẹ jẹ́ kí a rọ àwọn ọ̀dọ́, jẹ́ ká ṣe ìwúrí fún wọn wípé àwọn náà wọ́n lè ṣe bẹ́ẹ̀, wọ́n lè darapọ̀ mọ́ ikọ̀ ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà. Gómìnà Babájídé Sanwó-Olú ó ti rọ àwọn ọ̀dọ́ lọ́kùnrin lóbìnrin wípé ẹ lọ darapọ̀ mọ́ iléeṣẹ́ ọmọ ológun. Wọ́n ti ń ṣe kí ni, wọ́n ti ń fi orúkọ sílẹ̀, ẹ̀yin náà ẹ má gbẹ̀yìn, ẹ tètè lọ ṣe. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ Iwájú ó di ìpínlẹ̀ Ògùn lápá bí kí ló ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ògùn? Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ìjọba ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti wọ́gilé àbí wọ́n ti gbé kọ́kọ́rọ́ sẹ́nu àwọn ilé ìjọsìn lọ́lọ́kan-ò-jọ̀kan tó fi mọ́ àwọn ibi ìgbafẹ́ àti àwọn ibì kan tó dàbí ibi ìtajà ìgbàlódé, látàrí wípé wọ́n ń fi ariwo wọ́n fi ń ṣe ìpalára fún àwọn ènìyàn tí wọ́n gbé ní agbègbè náà? Eléyìí ni ó wáyé nígbà tí ẹni tí ń ṣe alábòjútó fún ọ̀rọ̀ àyíká, Ọlá Ọ̀rẹ́sànyà, ni ó ti kọ́kọ́ sọ dímọ̀ pé àwọn ti pagi ìkìlọ̀ fáwọn ará bí yìí ṣáájú wípé kí wọ́n jìnnà sí agbègbè náà, ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dédé yìí, àwọn ti gbé ìgbésẹ̀ lé ọ̀rọ̀ náà lórí o. Òun ló wá yọrí sí bí wọ́n ṣe ṣèkéde, bí wọ́n ṣe gbé igi dínà àwọn ibùdó lọ́lọ́kọ̀ọ́jọ̀kan tó fi mọ́ àwọn ilé ìjọsìn ti Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí, èyí tí wọ́n fi ariwo tí wọ́n fi ń yọ àwọn ará àdúgbò lẹ́nu. Wọ́n ṣe léyìí láti sàmì sí àyájọ́ ariwo lórílẹ̀‐èdè àgbáńlá ayé. Gẹ́gẹ́ bí alábòójútó ti ṣe sọ di mọ̀ pé ẹ jẹ́ ká ṣe ààbò fún àwọn ará ìlú, ẹ jẹ́ ká ṣe ààbò fún ètò ìlera wọn. Ọ̀nà kan rèé tá a lè fi ṣe ààbò fún gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ṣùgbọ́n ariwo nǹkan ariwo tẹ́ ẹ máa ń pa lójoojúmọ́ yìí sétí ìgbọ́n wọn, ó ṣeéṣe kó ní ìpalára èyí tí ó ń ṣe fún wọn. Eléyìí ni Ọ̀rẹ́sànyà fi léde nínú àtẹ̀jáde èyí tí ó fi rọ àwọn ènìyàn tí wọ́n bá sì ń lọ́wọ́ sírúfẹ́ ìwà yìí wípé kí wọ́n lọ dẹ́kun rẹ̀. Ariwo tó bá ti ń pọ̀ jù, ó ní iṣẹ́ tí kò dáa tí ń ṣe lágọ̀ọ́ ara ẹni. Wọ́n ti fi òfin dè ó ní ìpínlẹ̀ Ògùn, wọ́n sì ti gbé igi dínà àwọn ilé ìjọsìn, ibi ìgbafẹ́ tí ọ̀rọ̀ náà ṣí mọ́ lórí ní ìpínlẹ̀ Ògùn. Nínú ìwé ìròyìn Punch òun ni mo ti rí ní àárọ̀ òní. Tẹ́ bá fẹ́ kà á, ẹ lọ síbẹ̀ kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn ọba aládé gbòógì méjì ní ilẹ̀ káàárọ̀ òjíire. Ọ̀rọ̀ mà ti ń ṣe bẹ́ẹ̀, ó ti ń jẹyọ lọ́tùn, ó ti ń jẹyọ lósì. Aláàfin Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Akeem Ọwọ́ Adé ló ti tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ awuyewuye àti fọ́nrán èyí tó ń lọ káàkiri lórí ẹ̀rọ ayélujára wípé òun ń jókòó láti máa kí Ọọ̀ni ti Ilé Ifẹ̀, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì, níbi tí wọ́n ti pàdé níbi ìpàdé kan tó jẹ́ ti ìta gbangba. Wọ́n ní fọ́nrán yìí òun ni ó ti ń fa ariwo láti ọ̀dọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí wọ́n ṣe ń gbé káàkiri wípé níbi ayẹyẹ kan èyí tí ìyàwó ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Olúrẹ̀mí Tinubu, ṣe àgbékalẹ̀ rẹ̀ ní ìlú Ìbàdàn. Níbẹ̀ ní ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ o, níbi tí wọ́n ti rí Ọọ̀ni ti Ilé Ifẹ̀ bó ṣe dé báyìí tó ń kí àwọn lọ́ba lọ́ba tí àwọn lọ́ba náà sì ń dúró. Wọ́n ní ẹni tí ń ṣe Aláàfin Ọ̀yọ́ níṣe ni ó jókòó tó sì ń kí Aláàfin Ọ̀yọ́ lórí ìjókòó. Eléyìí ló wá fi di wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n bá ń gbé káàkiri pé irú kí leléyìí, ibo ni eléyìí ti ṣẹ̀ wá? Ọba Aláàfin Ọ̀yọ́ ń jókòó láti máa kí Aláàfin Ọ̀yọ́ nígbà tí àwọn ọba tó kù wọ́n dìde. Wọ́n ní kí ló tún dé nígbà tí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, kí ló dé tí ọba Ọwọ́ Adé ṣe dìde láti kí, kí ló dé tó tún ṣe dìde pẹ̀lú ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà? Wọ́n ní gbogbo eléyìí ni ó ti wá ń pariwo lọ́dọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà di àkókò yìí. Níbi tí ọ̀rọ̀ wá dé dúró yìí, Aláàfin Ọ̀yọ́ ni ó ti wá fi ọ̀rọ̀ léde láti ọwọ́ ẹni tí ń ṣe olùrànlọ́wọ́ rẹ̀, Kọ́ládé Ọládélé, wípé Aláàfin Ọ̀yọ́ ti sọ di mímọ̀ wípé ẹ̀yin bloggers, ẹ̀yin gbogbo àwọn nǹkan wọ̀nyí, ẹ fẹ́ dá nǹkan lẹ̀ ní ilẹ̀ Yorùbá ni o, ẹ fẹ́ dá nǹkan sílẹ̀ láàrin àwọn ọba méjèèjì ní ilẹ̀ káàárọ̀ òjíire. Ọba yìí wá ṣe àpèjúwe gbogbo àwọn nǹkan wọ̀nyí pé wọ́n fẹ́ fi ṣe kíni, wọ́n fẹ́ fi ṣì wá lọ́nà ní láti lè yanjú gbogbo àwọn nǹkan bí ètò ọrọ̀ ààbò, ètò ọrọ̀ ajé àti àwọn ìdàgbàsókè ọ̀dọ́ èyí tá a mú lókùnkúndùn ní ilẹ̀ káàárọ̀ òjíire. Aláàfin Ọ̀yọ́ wọ́n ti dìde o, wọ́n ti sọ̀rọ̀ wípé èyí tí wọ́n ń gbé kiri yẹn, wọ́n fẹ́ fi ṣì wá lọ́nà. Ìhun tí a fẹ́ ṣe nílẹ̀ káàárọ̀ òjíire ni o. Èmi rí Aláàfin, èmi rí Ọọ̀ni ti Ilé-Ifẹ̀ gẹ́gẹ́ bí ọ̀kan gbòógì.
Ọba tí mo ṣe àpọ́nlé rẹ̀ púpọ̀ púpọ̀. Aláàfin Ọ̀yọ́ ló sọ eléyìí láti tan ìmọ́lẹ̀ sí fọ́nrán èyí tí wọ́n ń gbé káàkiri. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard, Nigerian Tribune, wọ́n gbé ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí ọ̀rọ̀ ti ń ṣe bí ọ̀rọ̀. Wọn ní arábìnrin kan, òun ni wọ́n dẹ̀ ti sọ di mímọ̀ ní orí rẹ̀ nígbà tí wọ́n gbé dé ilé ẹjọ́ májísírèètì ní ìlú Adó Èkìtì ní àná wípé ọ̀rọ̀ arábìnrin yìí ó, àwọn ti yọ̀ǹda rẹ̀ fún ẹ̀ka ètò ìdájọ́ ti ìpínlẹ̀ Èkìtì láti ṣe bó ṣe wù wọ́n ohun tí wọ́n bá fẹ́ ṣe fún Joy Ìkọjà, ẹni ọdún 20 tí ó ṣèṣì ṣe ìpalára fún àpò nǹkan ọmọkùnrin ọ̀rẹ́kùnrin rẹ̀ Ibrahim Usman. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé obìnrin yìí tó ti bí ọmọ méjì ni wọ́n wọ́ tuurutu lọ sí ilé ẹjọ́ májísírèètì ní àná òde yìí nígbà tí wọ́n sọ di mímọ̀ pé ó ṣe ìpalára fún àpò nǹkan ọmọkùnrin ọ̀rẹ́kùnrin rẹ̀, ìyẹn scrotum nǹkan ọmọkùnrin rẹ̀, nǹkan ọmọkùnrin ọ̀rẹ́kùnrin rẹ̀ ní Ìrònà ní ìlú Adó Èkìtì ní ọjọ́ 12 oṣù tí a lò tán yìí. Wọ́n ní níbi tí ọ̀rọ̀ dédò yìí, ẹgbẹ́ àwọn amòfin ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti dìde sí ọ̀rọ̀ náà wípé ẹ wo, ìdájọ́ tẹ́ ṣe yẹn kò tẹ́ àwọn lọ́rùn, ẹ yọ̀ǹda rẹ̀ fún wa láti ṣe bó ṣe yẹ kí a ṣe. Gẹ́gẹ́ bí wọ́n ti wá ṣe àgbékalẹ̀ ìdájọ́ náà ní àná, adájọ́ ti wá sọ dímọ̀ pé ẹ wo, àwọn ti gbọ́ tọ̀tún, àwọn ti gbọ́ tòsì lórí ọ̀rọ̀ yìí. Ní báyìí, àwọn fẹ́ yọ̀ǹda arábìnrin yìí fún ẹ̀ka ètò ìdájọ́ ní ìpínlẹ̀ Adó Èkìtì ní ìpínlẹ̀ Èkìtì láti lọ ṣe gẹ́gẹ́ bí ó ṣe yẹ kí wọ́n ṣe. Wọ́n ní eléyìí ló wáyé láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe adájọ́ àgbà ní ìpínlẹ̀ náà, Dayọ̀ Àpáta, wípé wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti gba ìdájọ́ náà, wọ́n ti gba ẹjọ́ náà lọ́wọ́ ilé ẹjọ́ o láti lọ ṣe gẹ́gẹ́ bó ṣe yẹ kí wọ́n ṣe, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Wọ́n ní tí wọ́n bá wá ṣe bó ṣe yẹ kí wọ́n ṣe, kí wọ́n padà wá sí ilé ẹjọ́ ní ọjọ́ 12 oṣù karùn-ún ọdún tí a wà yìí láti tẹ̀síwájú lórí ọ̀rọ̀ náà. Ẹ wò ó, wọ́n ti yọ̀ǹda arábìnrin yẹn o fún ẹ̀ka ètò ìdájọ́ ní ìpínlẹ̀ Èkìtì látàrí pé ó lọ ṣe bẹ́ẹ̀, ó fa nǹkan ọmọkùnrin, ó fa àpò nǹkan ọmọkùnrin ọ̀rẹ́kùnrin rẹ̀, ó fa yamiyan scrotum lọ ní ó ṣe ìpalára fún, gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ nínú ìwé ìròyìn Daily Post ní àárọ̀ òní. Ẹ jẹ́ máa fi eléyìí káàdì rẹ̀ nílẹ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín wípé ẹ wò ó, ọkọ̀ tí ń gbé pósí òkú lọ ló ti di wípé òun náà tún lọ ṣe ìpalára fún àwọn ènìyàn márùn-ún. Wọn ní ìbẹ̀rùbojo ló ti wà ní agbègbè Ìdímù, ìjọba ìbílẹ̀ Àlímọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Èkó ní àná òde yìí nígbà tí ọkọ̀ ayọ́kẹ́lẹ́ kan èyí tí ó ń gbé òkú lọ fún pọ̀pọ̀ ṣinṣin ètò òkú ni ó ti ní ìjàmbá lójú ọ̀nà. Wọn ní ìṣẹ̀lẹ̀ yìí òun ló ṣẹlẹ̀ ní nǹkan bí aago 10 tí aago 10 àárọ̀, èyí tó jẹ́ kí àwọn èèyàn márùn-ún kí wọ́n fi ara pa, obìnrin méjì, ọkùnrin méjì, obìnrin mẹ́ta, ọkùnrin méjì ni wọ́n fi ara pa níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ yìí. Wọ́n ní gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mọ̀ pé ọkọ̀ tó fi ara pa yìí ló jẹ́ ọkọ̀ tí wọ́n kó àwọn pósí òkú sí tí wọ́n fẹ́ lọ ṣe gẹ́gẹ́ bó ṣe yẹ kí wọ́n ṣe é ní èyí tí ń bọ̀ láti Èjìgbò lọ sí Ìkọ̀tún, kó tó di wípé ọkọ̀ yìí ó ṣe bẹ́ẹ̀, ó ní ìjàmbá ọkọ̀ ní ojú ọ̀nà yìí. Ó ṣojú mi kòró, ó ṣe àpèjúwe pé à eléyìí ni ó tún jẹ́ ohun kàyéfì fún àwọn wípé ọkọ̀ tí ń gbé pósí lọ ó tún ní ìpalára, kí wọ́n yẹ irú ẹni tí ó wà nínú pósí yẹn, kí wọ́n yẹ̀ wò dáadáa, báwo ni iṣẹ́ ọwọ́ wọn. Àfikún nìyẹn o, ìyẹn ò sí nínú ọ̀rọ̀ ó ṣojú mi kòró. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ dì mọ̀ pé eléyìí ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ tí wọ́n sì ti gbé àwọn tí wọ́n fi ara pa lọ sí ilé ìwòsàn tó wà Ní ìtòsí ibẹ̀ tí wọ́n sì ti tẹ̀síwájú pẹ̀lú òkú àwọn ẹni wọ̀nyí lọ síbi tí wọ́n ń gbé wọn lọ gẹ́gẹ́ bí àtikọ̀wé rẹ̀. Ẹ wò ó, oníyàn ṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣepọ̀ kò ní bàjẹ́. Níbi làwọn olùmọ̀ fún ti ìròyìn Ojúmọ́ Aláyọ̀ ní àárọ̀ òní. Èyíkéyìí tẹ́ bá fẹ́ wá bá wa dá sí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Àwa láǹfààní láti ṣe kí ni láti gbé yẹ̀wò ní àárọ̀ òní. Ẹ wò ó, títí dìgbà mìíràn, ojú ní mímì kì í ṣe àrùn fọlọ́kọ torí àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ̀jà báyìí, wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.